God bless you, sir. Uncle Michael, báwo ni? Ẹ rí pé ojú yín ti ń dán, sir.
Ọlá Ọlọ́run àti ọlá yín náà ni, sir.
Ọlọ́run ni, sir.
Mo lè ti wò yín nínú church, so wọ́n ní pé ẹ wà lẹ́yìn nígbà yìí, sir.
Bẹ́ẹ̀ ni, mo kàn ní kí n kúrò nínú church kí n wá sẹ́yìn kùlé mi báyìí torí ariwo, màá lè ráyè study Bible tí mo fẹ́ study.
Ẹ yẹ sir, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe máa ń sọ fún mi wọ́n pé mo ti tó láti marry, so èmi náà wá wò ó, so Ọlọ́run á gbé mi pàdé olólùfẹ́ mi, so mo ṣe ní kí wàá mú kí yín, sir.
Okay. God bless you, ma. Ẹ lóòótọ́ ni mo máa ń sọ pé kẹ́ lọ marry, torí tí èèyàn bá ti wà tó bá ti níṣẹ́ lọ́wọ́, tó lọ́dẹ̀ kẹ́yìn níwọ̀n bá díẹ̀, ẹnílé, ẹní mọ́tò, so nǹkan tó kù ni pé kẹ́ wá ẹni tó wà nínú Kristi tó lè fi lọ́kàn balẹ̀, tẹ́yìn méjèèjì ọ̀rọ̀ Ọlọ́run tó máa yé ẹ, tẹ́jọ́ máa fi ọ̀rọ̀ yí ọ̀rọ̀ wò nípa ọ̀rọ̀ Ọlọ́run, tí ẹjọ́ máa lè fìdí múlẹ̀, tẹ́ ẹ máa fẹsẹ̀ múlẹ̀ dáadáa nínú Kristi. God bless you, sir. Ẹ kí ni orúkọ wọn?
Kẹ́mi lórúkọ ẹ̀, sir.
Kẹ́mi lórúkọ wọn.
Kẹ́mi lórúkọ ẹ̀.
No. Hello, God bless you, ma.
Yes, sir.
Woman, please, who are you?
Kẹ́mi lórúkọ mi, sir.
No.
No, Kẹ́mi lórúkọ ẹ̀, sir.
Madam, who are you?
Michael, kí ni mí ní gbogbo eléyìí? Kí ni nǹkan tó ń try láti sọ? Kẹ́mi lórúkọ mi, wọ́n ń dẹ̀ ń bi mí kí lórúkọ mi, kí lórúkọ mi.
No, o tún jẹ́ orúkọ mi ni.
Jesus.
Daddy, Kẹ́mi lórúkọ ẹ̀.
Uncle Michael.
Yes, sir.
Arábìnrin, ta ni ẹ gangan gangan gangan?
Ta ni ìwọ gangan fúnra ẹ̀?
Madam, mo sọ ọ́ lẹ́ẹ̀kan, mo pa á láṣẹ ní orúkọ Jésù, ta ni ẹ?
Orúkọ mi ni Lídíónì.
Ah, Lídíónì, mo dá ọmọ ju bó ṣe sọ ara rẹ lọ.
Kí ni títí ẹ pẹ̀lú Michael yìí?
Kí ni ti tèmi?
Bẹ́ẹ̀ ni, nítorí lẹ́ni gangan ni mo fẹ́ gba gbogbo ògo ara ẹ̀.
Yẹ why?
Lẹ́ni gangan tí mo ní ìpinnu wípé a máa jọ ní nǹkan pọ̀, ó wá sọ pé ká jọ jáde, tí mi ò dẹ̀ mọ̀ wípé ọ̀dọ̀ arákùnrin yìí là ń bọ̀. Tí mo bá mọ̀, mi ò ní tẹ̀lé ẹ, nítorí pé lẹ́ni gangan ni mo fẹ́ gba ògo àti ọlá tó ń bẹ lára rẹ̀. Wọ́n rán mi wá sókè èpẹ̀ láti wá jí, láti wá bàjẹ́ àti láti wá parun. Mélòó orú yín mo máa ń fi yín kọ́ àwọn ọkùnrin ẹgbẹ́ yín tó kù, aláìmọ̀kànmọ̀kàn, olójú kòkòrò bíi tiẹ̀ tí mo máa ń kọ́ lọ́gbọ́n. Mélòó mélòó tí mo ti gba ògo lára wọn bíi tiẹ̀.
Ẹni tó wá ń wò ìwọ ò wá lè gba ògo ẹ.
Lọ́nà wo?
Nítorí pé a kọ́ wípé apá Kristi ń bẹ lára mi, kẹ́nikẹ́ni má ṣe yọ mí lẹ́nu. Ṣó o ní arákùnrin tó ń wò yìí, apá Kristi ń bẹ lára rẹ̀, ìwọ ò lè gba ògo rẹ̀ lẹ́lẹ́. Arábìnrin, wá gbọ́, a ti fún mi ní orúkọ kan tó ju gbogbo orúkọ lọ. Tẹ́ ní orúkọ Jésù kí gbogbo eékún máa wúlẹ̀ ní orúkọ Olúwa bọ́ wí. Fire!
Àmín.
Holy Ghost fire! Jesus! Yeah! Jesus! Jesus!
Yeah! Daddy, ó ti pọ̀ ẹ́, ó ti pọ̀ ẹ́.
Thank you, Jesus. Thank you, Jesus. Uncle Michael, mo máa ń sọ fún yín ní gbogbo ìgbà wípé kẹ́ máa wà nínú ẹ̀mí. Ẹ kì í ṣọmọdé ẹ̀mí mọ́ sà. Tí ẹ bá fẹ́ fẹ́ yàwó, ẹ má torí ẹwà obìnrin fine, obìnrin pupa, obìnrin kàwé, obìnrin náwó lọ́wọ́, ẹ má torí ẹ̀ máa fẹ́ obìnrin rárá. Mo máa ń sọ fún yín wípé àwọn ẹlẹ́mìí kẹ́mi náà pọ̀ ń ta ṣe gbọ́, ó láì mọyì ọkùnrin ló ti bàyẹ̀ jẹ́. Gbogbo ọkùnrin tó fáyà láyà pẹ̀lú ló ti sọ dẹ́dun arinlẹ̀ ìsí. Mo kí n kú oríire o. Ká ní pé ẹ ti bá lè lájọṣepọ̀ ní kí ni àbá máa ṣe báyìí?
Gẹ́gẹ́ bí ẹ ti máa ń sọ wípé èèyàn tí ìbùdó ní ìbáṣepọ̀ láìsí dàpọ̀ mímọ́, inú jẹ́ kí tí ìbáṣepọ̀ kan.
Láìsọ ẹ̀, mo máa ń sọ fún yín pé ẹ máa bá obìnrin kóbìnrin kankan lájọṣepọ̀ tẹ́ ẹ bá ti ní ìdàpọ̀ mímọ́, ó wà dangerous gan. Àwọn ẹ̀mí kẹ́mi lọ́kùn tá a sì ẹ máa wà very very careful. Orí ló yọ yín wẹ́ ẹ náà ti kẹ́kọ̀ọ́ báyìí. Mo nígbàgbọ́ pé irú èyí ò tún ní ṣẹlẹ̀ fún yín mọ́. Uncle Michael, ẹni ṣó, jẹ́ ká lọ pray. Ẹni ṣó, ẹni ṣó, ẹni ṣó. Oh my God, gbogbo ìwọ alágbèrè ọkàn, ṣó o ti rí? Ó ti fojú ara rẹ rí wípé àgbèrè ò dáa. Gbọ́ mi, àgbèrè máa ń jẹ́ kéèyàn parun ni. A kọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé òde ni ajá ń gbé. Gbogbo ìwọ alágbèrè, sórí arákùnrin yẹn láì mọ̀ pé ejò ló gbé wálé, àwọn ẹ̀mí líjíọ́nì, ejò ìsà olóhùn wá láti wá jí, láti wá bàjẹ́, láti wá parun. Mo gbà ládùúrà fún ìwọ tó ń gbọ́ mi, àwọn ẹ̀mí àgbèrè tó ń bẹ nínú rẹ tó ń mú ọ ṣìṣe ní gbogbo ìgbà tí ní àjò ayé rẹ fi dàrú, ní orúkọ Jésù, àánú lè jáde lára rẹ. Gbọ́ mi dáadáa sà, Bíbélì sọ nǹkan kan tó yé mi dáadáa tí mo sì fẹ́ kó o mọ̀ wípé kò sí ẹ̀dá tó ń bẹ nínú ẹ̀ṣẹ̀ tó lè rí ìjọba Ọlọ́run wọ̀. Bẹ́ẹ̀ ni, ìwọ tó níyàwó lé tó jẹ́ olójú kò mú ọ lọ, ìyàwó rẹ ò tẹ́ ọ lọ́rùn. Ìwọ tó jẹ́ alágbèrè ẹ̀dá, gbogbo obìnrin kò máa bà lé wọn lórí. Gbọ́ mi, kíyè sára, àwọn ẹ̀mí líjíọ̀nì ti pọ̀ ń ta. Àwọn ìránṣẹ́ Sátánì wọ́n pọ̀ láti wá gba ògo ẹ̀yàn ọmọ Ọlọ́run. Mo sọ bí wòlíì, májẹ̀mú Sátánì láyé rẹ, ẹ̀jẹ̀ Jésù gbẹ̀mí. Gbọ́ mi, ṣí ọ̀rọ̀ ẹ fún èèyàn 12 péré, èèyàn 12. Bó ṣe ń ṣí ẹ̀rẹ̀ màsà, mo wí bí wòlíì, àwọn ẹ̀mí líjíọ̀nì wọn ní nágbára lórí ayé rẹ. Àmín, shalom.
Ó ń jowú yín o, ó sì ń wọ̀nà láti gba ipò yín.